Abanijẹ́ òun àti ìbànújẹ́
La ó bá ọ jẹ́ o.
ọjọ́ ò bá dẹ́kun àti ìbànújẹ́
La ó bá ọ jẹ́ o.
Olúwa gbà mí ó lọ́wọ́ abanijẹ́ kiri. Ẹni àfiṣẹ́rán tó gbé mi sórí tó rán mi kiri, Ọlọ́run kò rí ọ kíákíá. Àwí fún ọ ò gbọ́ o, aṣàlọ̀ fún ọ ò gbà, kí ló dé gangan? Ọjọ́ ò bá dẹ́kun àti bà mí jẹ́ tìrẹ abẹ́rẹ́ o, kò yá mọ̀ bẹ́ẹ̀. Abanijẹ́ o,
Abanijẹ́ o.
Abanijẹ́ o, ọjọ́ ò bá dẹ́kun àti ìbànújẹ́
La ó bá ọ jẹ́ o.
ọjọ́ ò bá dẹ́kun àti ìbànújẹ́
La ó bá ọ jẹ́ o.
Abanijẹ́ kú òṣì o, abanijẹ́ kú ìyà o, abanijẹ́ kú ọ̀fọ̀ o, tara yín lẹ ṣe. Abanijẹ́ o, kò sí o, kú ìyà o, kú ọ̀rọ̀. Ara yín lẹ ṣe, ara yín lẹ ṣe o. Abanijẹ́ o,
Abanijẹ́ o.
Abanijẹ́ o, ọjọ́ ò bá dẹ́kun àti ìbànújẹ́
La ó bá ọ jẹ́ o.
ọjọ́ ò bá dẹ́kun àti ìbànújẹ́
La ó bá ọ jẹ́ o.
Kí ni mo ṣe fún ẹ gangan tó fi fẹ́ rí mi látọ̀?
Rí mi látọ̀.
Kí ni mo ṣe fún ẹ gangan tó fi fẹ́ rí mi látọ̀?
Rí mi látọ̀.
Ohun tó ṣe ló gbà o, ohun tí mo ní láti sọ nìyẹn. Ohun tó ṣe ló gbà o, ohun tí mo ní láti sọ.
Ayọ̀ bá mi.
Listen, whatever.
Ṣé ó wà yá ó tí wàá lọ iṣẹ́ nìyẹn?
Mo ti lọ táì ti lọ.
Ọ̀gá pẹ̀lẹ́ kó ṣẹ́. Ṣé o kò tí ń jọba díẹ̀ lọ nìyẹn o? Torí bí ìwé tó fi bá mi mú iṣẹ́ yìí ní ẹnu ìjọ mẹ́ta yìí, èmi gangan inú mi ń dùn. Pẹ̀lẹ́ ọkọ mi. Ó wá kó nǹkan kan tí mo fẹ́ látọ̀dọ̀ ẹ̀.
Kí ni nǹkan náà? Kí ló tún kù mọ́ mi?
Òun ni ọ̀rọ̀ ìyàwó ó kéré sí i, níṣẹ́ ló ń dàgbà sí i. So mo fẹ́ kó tètè yá, má jẹ́ ó pẹ́.
Mọ́mi, ọ̀rọ̀ ìyàwó ò ti sínú plan mi báyìí.
Yíyá jẹ́ kó wà ní plan mi.
Ok, mo ti gbọ́ yín mọ́. Tí n bá dé láti fi ṣe àtọ̀ máa sọ mọ́ nípa ṣe gbọ́.
Ẹ ṣé ọkọ mi.
Ẹ jẹ́ tètè máa lọ táì tí lọ. Ẹ̀ màmá pè é ṣe gbọ́.
Ok.
Abanijẹ́ o,
Abanijẹ́ o.
Abanijẹ́ o, ọjọ́ ò bá dẹ́kun àti ìbànújẹ́.
Ìgbéraga tẹ̀ tí wá pọ̀ jù lẹ́nu ọjọ́ mẹ́ta, ó ti fẹ́ máa ló tọ̀ sí ẹ, ó tó bá fẹ́ máa lọ kó máa lọ jàre, àbí ìwò ní dára.
Ẹ fi sílẹ̀ o, òun kú ti gbé sára tiẹ̀ kọjá mọ́ṣáláṣí tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò kú ṣe farawé àbó ṣe farawé ni.
Bọ̀ bí náà kò ṣe mí gan, àjọ sọ báyìí.
Kí ni mo ṣe? Ìgbà yẹn tó bá ti jáde máa mú mi dání, máa fi ṣe handbag ẹ. Nígbà tó yẹ pé kíní ẹ̀ tá a wí ìjùkújù tèmi lọ, kó jẹ́ pé mò ń sùn, mò ń forí sùn. Báwo lè ṣe báwo dẹ̀ jọ́ náà?
You know say I dey do jazz, mò ń ṣoògùn, yeah, mò ń ṣoògùn. Ọ̀tọ̀ lọ́ṣẹ tí mo fi ń wẹ̀ láàárọ̀, ọ̀tọ̀ ní talẹ́, ọ̀tọ̀ ní tọ̀sán. So you can't stay with me, I'm so sorry.
Kò dẹ̀ sígbà tó ní padà máa bókun sùn báyìí.
You're right.
Mo ti gbọ́. Ẹ̀wọ́ yín babes, màá pè yín lálẹ́ ṣe gbọ́. Oh sorry, mo ò ní lè pè yín lálẹ́, mọ̀ pé by then ẹ ti máa wà lẹ́gbẹ̀ẹ́ títì. Màá pè yín láàárọ̀ làẹ́tà o.
Kí wọ́n
Ìwọ ẹ má wọrí.
Wọ́n dúró. Ṣé rí ọmọ tẹ̀ ń wò yìí? Ẹsẹ̀ ti gùn o. Ẹsẹ̀ tiẹ̀ ti gùn kọjá ibi ta lérò. Ó ti lọ mú ẹ̀kọ́, ó ti lọ yàn bá níbi tọ́wọ́ ẹ̀ ò ti ká gbọ̀n. Èmi dẹ̀kẹ̀ rèé, mi ò wá orí òjijì. My hand no dey there. Abeg.
Ṣé tí ẹ rí ní tèmi tèmi bí mo ṣe wà yìí o, mo ò mọ tẹlòmíì. Owó ilé kéékèèké tá rọra ń san yìí, ó ti tẹ́ mi lọ́rùn jù.
Ẹ wo òkèlè gbígbẹ pẹ̀lú ìtẹ́lọ́rùn, ó tèmi náà lọ́rùn o.
Kò ṣàbínú pé mo pẹ́ díẹ̀ lọ́tẹ̀ kí n tó wá yọjú sí yín.
Àwọn ò lè bínú sí ọ.
Ẹ mọ̀ pé mi náà kì í pẹ́ tó báyìí, ṣùgbọ́n wàhálà iṣẹ́ mi. Gbogbo àwọn nǹkan tí mo ní pé kán fi jíṣẹ́ fún yín, mo lérò pé gbogbo ẹ̀ lọ́ fi jíṣẹ́.
Wọ́n fi jíṣẹ́ níjọ́ ní wọ́n fún mi lẹ́gbẹ̀rún 10.
Bí ọ̀sẹ̀ 2 tó tẹ̀lé, wọ́n tún fi 15 jíṣẹ́ fún mi. Wọ́n ṣe kó fún mi nù.
Tí ìní òkè gbogbo ẹ̀ àtọmọ yín.
Wọ́n kò náà jíṣẹ́.
Àwọn ọmọ yẹn kedere bí mo ṣe ń wo ẹ̀ ẹ ṣọ́ pọ́n pò fún yín dáadáa pé kì í ṣe pé ọ̀nà fún wọn ní gbogbo ẹ̀ ń lọ.
Mo rẹ́ni kẹ́. Bóun mo ṣe fẹ́ mọ̀, òkú mọ̀ pé wọn ò ríran. Bóun mo ṣe fẹ́ mọ̀, ìtàn bá ti fún mi náà ní inú mi. Àmọ́ mo mọ̀ pé wọ́n ń ṣe dáadáa.
Wọ́n máa ti ń tọ́jú yín táwọn náà wá ń rí ṣe ń bẹ̀. Mi ò bí kán tọ́jú yín ló ṣe kókó.
Mo rẹ́ni kẹ́. Gbogbo ohun tó fi ṣọwọ́ sí wọn pátápátá, àmọ́ òṣèlú ẹ̀ fún wọn náà.
Àmín.
Ó ṣoríire o.
Àmín.
Ṣé wàá rí báyìí, ọkọ ọba, àdá ọba, ọmọ níṣẹ́ ẹlẹ́sẹ̀ ẹ̀sẹ̀.
Àmín.
Akẹ́kọ̀ọ́ máa ń bà mí lọ́kàn jẹ́ sí ọ.
Dádì mi, èmi.
Tí mo wá rí gẹ́gẹ́ bí wípé iṣẹ́ mi.
Kí ni mo ṣe?
Lórí ọ̀rọ̀ tí mo bọ́ ọ sọ ń pa tọkọ ni. Gbogbo tí mo bọ́ ọ sọ kò sí tó mú sẹ́nu ẹ̀. Ọjọ́ sì ń lọ. Wọn náà sì mọ̀ pé ilẹ̀ obìnrin kì í pé sú. Owó rẹ̀ ó ti dàgbà, ẹ̀ sì pé méjì lọ́wọ́ mi.
Ẹ̀yin náà mọ̀ mi, ẹ mọ ọmọ tẹ́ ẹ bí. Ẹ mọ̀ pé látìgbà tí mo ti gbọ́njú, gbogbo nǹkan tó máa ń múnú yín dùn, òun ni mo máa ń fẹ́ ṣe. Nǹkan tí n bá ti mọ̀ pé tí n bá dáwọ́ lé báyìí kò ní múnú yín dùn, mi kì í fẹ́ ṣe rárá. Ọ̀rọ̀ ẹ̀yin àgbà náà dẹ̀ ní pé èèyàn kì í kánjú lábẹ́ ìgbóná. Ọ̀rọ̀ ilé ọkọ kì í ṣe ibi tó jẹ́ pé tí n bá wọ̀ láàárọ̀ tó bá dọ̀sán, mo máa ní mi ò ṣe mọ́. Mo dẹ̀ mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn àìnífọ̀kànbalẹ̀ ló máa dá sí yín lọ́rùn. Òun ló fi fẹ́ jẹ́ kí n farabalẹ̀, kí n rí pé ọkọ tí máa fẹ́, ó máa jẹ́ ọkọ olóríire alálùbáríkà tí kì í ṣoní wàhálà, tí kì í ṣoní jàgídíjàgan. Òun ló ṣe ń dàbí pé mò ń pẹ́ lórí ìgbésẹ̀ yẹn.
Ó dà. Lọ́wọ́ á pèsè ọkọ alálùbáríkà fún ọ. Má wàá pẹ́, má jò jìnnà. Ìwà kò bá mi ṣe ní kíákíá ni ṣe ti gbọ́.
Dádì, nǹkan tó ṣe pàtàkì ni kẹ́yìn ṣáà máa fàdúrà ràn mí lọ́wọ́. Gbogbo àdúrà yín lórí mi ó kúkú ń gbà.
Àwọn ọ̀rẹ́ rẹ ńkọ́, ṣé kì í ṣe pé ẹ̀ ń bára yín jà?
Rárá o, ẹ kúkú mọ ọmọ tẹ ẹ ní. Ẹ mọ̀ pé mi ò kì í ṣe oní wàhálà yẹn. Táwọn bá tiẹ̀ sọ pé àwọn fẹ́ bá mi jà, tèmi ò bá ti bá wọn jà, kò sí bá ṣe fẹ́ jà.
Ẹnì fọlọ, ẹ mọ́jà o.
Dádì mi, ẹ mọ̀ nǹkan. Bí mo ṣe ń bọ̀, mo ti yà lọ́jà. Gbogbo èròjà ọbẹ̀ pátápátá ni mo ti rà sílẹ̀.
Mo jẹ́rìí rẹ.
At least ọbẹ̀ tí n bá máa sè á tó bí one week, màá gbé sínú fridge, màá sọ fáwọn ọmọ ẹ̀kọ́ ara máa bá mi bù fún yín díẹ̀díẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́.
Yes, sir.
Àwọn ò dẹ̀ dé.
Ọmọ eléyìí kò tún lè dé jù báyìí lọ nà.
Òkúta kọ́ ló ní ọkùnrin bíi tiẹ̀ mi ìrírí ò mú anything pa mọ́tò.
Hello.
Sorry baby, má bínú, má bínú.
Ẹ káàsán.
Yeah, what's up?
Ẹ kí ló ṣe mọ́tò yìí?
Bàbá mi mọ̀ bóyá radiator àbí anything, mo ti yẹ̀ wò, mo dẹ̀ check everything.
Ẹ wò, ẹ má dá lóhùn. Screw yẹn ló loose. Mo dẹ̀ sọ fún pé kò dé. Kò mú anything pa mọ́tò.
Kí ni nǹkan tí ẹ fi pẹ́ need láti fi fix kìíní?
Bàbá, bóyá tẹ bá ní bóyá bí jump start tàbí spanner tẹ bá ní, àbẹ̀ fi yẹ anything.
You can ask my driver. Ó yẹ kí nǹkan kan lè wà ní mọ́tò tẹ̀lé rí lò.
Guy,
Aláyé.
kò mú anything nípa mọ́tò. Mo ṣe pé screw ní kíní yìí ní.
Is that your boyfriend?
No, he's not my boyfriend. Ọ̀rẹ́ mi lásán ni. Wọ́n béèrè pé ṣé boyfriend mi ni ẹ́.
Ah, she's my pal though. Ọ̀rẹ́ mi ni.
Oh, it's okay, it's okay, it's okay.
Ìwọ náà máa tẹ̀lé mi kiri ibi boyfriend.
Anyway, my name is Ayobami Koka.
It's a pleasure. I'm Morenikeji.
Oh, nice to meet you.
Same here.
Mo yí. Baby, má bínú, má bínú. Ó máa ṣiṣẹ́. Ó máa ṣiṣẹ́.
Kó má sí pé orí bátìrì wọn kò dé dáadáa. Ẹ wá start.
Okay.
Ó dàbí kíní bátìrì wọn ní òdì dáadáa.
All right, thank you very much. Bóyá wọ́n ní kò start ẹ̀. Ah! Ah!
Kíní bátìrì yẹn ni.
Shame, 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 shame. Shame on you.
Mo sẹ́rí bẹ́ẹ̀ bá ti délé kẹ́ wá spanner kẹ́ fi lórí bátìrì náà. Òun ló fà tí kíní òun fi
Wọ̀ bàbá mi.
Olórí.
Oh, excuse me. Okay. Oh, sorry. Please, can I get your contacts? Yeah. It's about here once in a while.
Thank you.
Express ní ká gbà lórí ká lọ rí gbanú ilé àyíká torí traffic ojú ọ̀nà.
Anyway, tó bá ti wà lálẹ́ ìgbà but a lè lo GPRS tó bá ti ń lọ yẹn. Wow, how are you?
I'm fine. Good morning.
Look at you. You're so beautiful.
Thank you.
You're welcome.
Well, jẹ́ ká tètè máa lọ.
Oh. Kí ló tó ń kánjú?
Ah, everybody ló mọ̀ ní ọ́fíìsì pé mo máa ń wà punctual. So má jẹ́ kí n fi èní bẹ̀rẹ̀ lateness.
Ọ̀dà, tí bá kọ̀ tiẹ̀ fẹ́ decide pé lẹ́ni yìí o, ò ní lọ síbi iṣẹ́ tiẹ̀, ó máa tẹ̀lé mi lọ sọ́fíìsì tèmi, ó dẹ̀ máa lọ bá mi ṣiṣẹ́ for today.
What a joke. Ṣòrí level tiẹ̀ yìí, ó ti fẹ́ máa ju tèmi lọ. Ìkan la ṣe ń sọ tá àti ìsọ débi kankan. Another one ló tún sọ. Please, don't even start.
Oh, anyway, very soon, mo máa ní kàn prepare ọ́fíìsì mi tí ó máa padà resume sọ́dọ̀ mi torí mi gan fẹ́ stress fún ẹ. And secondly, mo ṣàmù pé jókòó-jókòó, ó máa padà ṣe tèmi. Ẹ káwa máa lọ. Ah, ọ̀rọ̀ ẹ yé mi. Okay.
Thank you.
Very good. O ò fẹ́ kí n ṣílẹ̀kùn pẹ̀, èmi náà mo padà ṣí, èmi náà ni mo tún máa padà tì.
Ìgbà wo gan ni mo sì fún wọn lọ́wọ́ kan ro oko? Ẹ wọ́n rò ó sìn kò tí ì pé oṣù kan, wo ikọ́ tún ti bò mọ́lẹ̀. Ó ga o. Mo tiẹ̀ ń wo nǹkan kan. Mo ń wò ó bóyá kí n fi ṣe complex. Torí tí má fi ṣe complex yẹn láìpẹ́ láì jìnnà, ìyẹn náà máa mú owó wọlé.
But mọ́mì, ọ̀tọ̀ nìkan tẹ́ sọ fún mi tẹ́lẹ̀.
Yeah?
Ẹ ti jẹ́ kí n mọ̀ pé orphanage home lẹ fẹ́ kọ́ sí báyìí.
Yeah, mo sọ bẹ́ẹ̀, it's a promise. Mo promise wọn. Máa lọ fún wọn ní èyí tó wà ní center lọ́hùn yẹn.
Ìjọba ti sọ náà ni, but báwo lẹ fẹ́ ṣe ọ̀rọ̀ àwọn ṣọ́ọ̀bù?
Ah, wọ́n máa kúrò torí mi ìgbà tẹ́kọ̀ọ́ bọ̀ lọ́wọ́ wọn. Mo kàn ní kán wà bẹ́ẹ̀, kán máa bá mi mójútó bíbá yìí ni. Now tí mo ti ready láti lò ó, mo kàn máa sọ fún wọn ni wọ́n máa jáde.
Ẹ máa ní kán kúrò.
Wọ́n máa kúrò, mo lè fún wọn ní time díẹ̀, wọ́n dẹ̀ kúrò.
Kò sí wàhálà, ìjọba ti sọ náà ni.
Ah, ìwọ olóòtú. Mo bá mi pè gbogbo àwọn tó wà nínú ṣọ́ọ̀bù yìí, bá mi pè wọ́n wá kí n bá wọn ṣe meeting, pé gbogbo wọn jáde. Jẹ́ kí n tẹ̀lé.
Ok, màmú wa bí.
Kí ni wọ́n rí sọ sí nǹkan tọ́rẹ́ ẹ sọ sílẹ̀ báyìí? Kí ló rí sọ sí contribute now?
Sọ fún mi wà bẹ́ẹ̀ kí mi nìkan kọ́kọ́ fún orúkọ mi, ṣé mi nìkan mo wà bíbá? Àwọn ọ̀rẹ́ wa ń bẹ̀ yẹn, tó tí wà ń bẹ̀ ò bá sọ̀rọ̀. Anyway, ìṣòro decision tó bá ti take, òun lòun máa follow. Point kan péré ni mo ní bíbí. Ẹ ṣáà máa fún wa lẹ́nu tó máa fún wa ní bad luck. Ẹ má mú wá sáà mi. That's my point. But every other thing, decision is left to you guys.
Tó ìwọ ń kọ́, kí ni wọ́n rí sọ sí nǹkan tó wà?
As I am, my brain is not settled, but your decision will be fine by me. But ìwọ, Kí ló dé tó fi decide pé iṣẹ́ aṣẹ́wó tá à ń ṣe yìí ló fẹ́ máa ṣe?
Ẹ owó mà ló pọ̀ lọ́wọ́ mi, mo dẹ̀ ní láti padà sí school.
Ẹ bẹ́ẹ̀ ni, ó máa padà sí school.
That's another thing.
Ó ní pé ibi tóun wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sí customers, àwọn èèyàn ò wá rẹ̀. Ó lè kó àkẹ́dẹ̀ rí, wọ́n máa ń bọ̀ àwọn bí Indomie ní tẹ́lẹ̀ ṣe ní kó máa wá sí ìbàyí bó ti jẹ́ pé àwọn nǹkan tó wọ̀ yìí náà, aṣọ sẹ̀lẹ̀ ó máa padà pààrọ̀ ẹ̀.
For me, èmi ò ní problem pẹ̀lú ẹ̀. Ṣèbí kókò máa bá wa dúró sí junction wa ni. Mi ní any problem, but inú bíbá kò lè bá wa gbé.
Ẹ wò, òun ló kéré jù. Ọ lọ sí àwọn Chinenye náà, òun ló kéré jù. Ẹ wà ń bò ṣe gbọ́.
Ẹ ṣáà máa mọ ẹni tó máa fún wọn bad luck.
Ṣọ́ọ̀bù láìpẹ́.
Àbá èmi kan kó yín jẹ Ọlọ́run.
Benz, fẹ́ bèrè wọn lọ. Àwọn ọmọ ẹ̀, báwo ló ń ṣe lọ? Torí mo mọ̀ pé wọ́n ní comptroller general. Bó ṣe pọ̀ tó yìí, báwo ló ṣe ń darí wọn náà?
Àbá ọmọ mi làwọn eléyìí wò ó mọ̀ pé kò bẹ́ẹ̀ sọ fún yín ẹ̀ rí bíi pé mo mọ̀ tó bá ń wù yín, ẹ má wá kọ́sítọ́mà, ẹ má wá àwọn tó máa fún yín lóyún mí nu bóyá kọ́ọ̀tún àbẹ́gbẹ́dẹ́ àbóṣogbo lẹ ti wá, àpò ráìsì kan ló máa dá yín padà sílé yín.
No, you dey craze. Ló ṣe tó má ṣe bí wèrè. You no dey follow me talk, I don't like am. Ó yá wèrè ni. Ayé ẹgbẹ́ bàjẹ́ ló ṣe sọ pé àwọn wo lọ́wọ́ ẹ̀. Ṣẹ́gun abẹ́ẹ̀kọ́ ó ti bẹ̀ yìí don start, kò má máa fi mi ta o. Gbogbo rubbish yẹn.
Ẹ ti rí lẹ́sà kọkà, mo ti gbọ́.
You dey craze ni.
Wà á ní sùúrù, mo sọ pé kó o bú wọn, ìwọ náà ó ti ń pọ̀ jù.
Bàbá mo ò dára, ọmọ mi làwọn eléyìí èyí sì náà náà sọjà o.
A ti rí i pé ìwọ ni mọ́nẹ́jà wọn. But mo fẹ́ bèrè nǹkan lọ́wọ́ ẹ̀. Kí ló ń ṣẹlẹ̀ lórí Mọ́rẹ́nikẹ́ yẹn? Àti pé kí ló dé tí ò sí nígbà ìpẹ̀lú wọn lálẹ́?
Ah, ọmọ lẹ dárúkọ ẹ̀, òun yàtọ̀ sáwọn ṣẹpẹtẹ rí àwọn eléyìí, àwọn tọ́jà ti tán ní ṣọ́ọ̀bù àwọn eléyìí, akàn ó pé wọ́n ṣàmúwò wálé ṣá, àwọn eléyìí wọn ò sí bẹ́ẹ̀, òun kò kí ń ṣe gbogbo lẹ́fù báyìí, ó yàtọ̀, ọmọ yẹn ó dísẹ̀ǹtì gan. Bóyá ó fẹ́ jáde gan, bóyá máa kàn ní pé àwa jẹ́ ká débì kan, bóyá fẹ́ ra nǹkan, kò kí ń ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀, ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀.
Ṣé nǹkan tó ń try láti sọ ni pé ọjà tiẹ̀ ń ta wàràwàrà àti pé orí igbá ló wà first class, pé wọ́n ń rush àwọn guys, wọ́n ń jẹ iṣẹ́ gan?
Ah, bàbá ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀, ṣé tó ṣe wà yẹn, kọ́sítọ́mà dáadáa ni ọmọ tó ah kí tún ṣé kí n gbé yín débẹ̀ túrò ẹ̀ ni mo fi mọ gbogbo àwọn eléyìí, gbogbo àwọn eléyìí ọ̀tá ọjà kò sọ́jà ní ṣọ́ọ̀bù wọn mọ́ bọ̀ àkàn ó pé kọ́ ọ ti lé wọn lé bí kàṣà rẹ̀ bù wọn tí eyín òun yàtọ̀ sí wọn. Má fọmọ wọ́ ọmọ ẹjọ́.
Ó sọ kọ́kọ́ lẹ́ẹ̀kan. Ó ní kọ́sítọ́mà dáadáa lọ́wọ́ ẹ̀. Ìjọba mi ṣàlàyé kí ló mú ìbá pé kọ́sítọ́mà dáadáa kò yé mi.
Bàbá tí mo sọ pé kọ́sítọ́mà dáadáa ni, ṣé tó bá di pé bóyá bẹ́ǹsì ẹnu bẹ́ǹsì gbẹ àbí bẹ́ǹsì náà bóyá kò bẹ́ǹsì fún bẹ́ǹsì lẹ́gbẹ̀ẹ́ bí àwọn wèrè ta gbà sílé ọ̀rí nǹkan kó wa, ọmọ yẹn á tún pọ́ǹṣì mi, á tún lẹ̀ mọ́ mi. Nǹkan tí mo mí pé kọ́sítọ́mà dáadáa ni, òun ò ń ṣe gbogbo àwọn ilé ìbá o.
Ó dẹ̀ ṣúọ̀ gbogbo ọ̀rọ̀ tó ń sọ ṣá.
Bàbá mo ní ṣọ́ọ̀kì. Bàbá mi ṣe rántí gbà tí ó gba nọ́mbà yín yẹn, tó bá gba nọ́mbà èèyàn ní 10 o'clock láàárọ̀, 10:01 ó ti gbàgbé bí ó ti delete ẹ̀, gbogbo ẹ̀gan ló máa tún sọ fún mi. Bàbá mi, iṣẹ́ fọ́mọ iṣẹ́ fẹ́ méjì àbí mẹ́ta ní gbé fún yín bẹ́ẹ̀ wọlé fẹ́.
Ààrẹ balẹ̀ àwọn bọ́scọ̀s ẹ̀ ń bèrè àwọn comptroller general ni.
Agbẹ́yìn débẹ̀ máa control anything, agbẹ́yìn débẹ̀.
Abanijẹ́ ooo. Abanijẹ́ ooo. Abanijẹ́ ooo. Ọjọ́ ò bá dẹ́kun àti banijẹ́.
La ó bá ọ jẹ́ o.
Ọjọ́ ò bá dẹ́kun àti banijẹ́.
Look, Gloria, Bola, you girls are getting me confused. Ọ̀tọ̀ ní nǹkan tẹ́ sọ fún mi kí n tó kúrò nílé. Mo débi by turning saying you're telling me something else. Why? I don't like it o.
Hey, Renike, just stop that. Don't bring that. Why is it that anytime tá bá ti plan pàtẹ jáde, you just find something to say? You don't have to do that. We are friends. Ọ̀rẹ́ la pera wa.
See, babes, this man in question likes you so much. Mo ti send picture ẹ̀ sí, ó dẹ̀ fọ́ fún ẹ gan. Owó tó dẹ̀ máa fún ẹ gara. Òun ní láti máa fún ẹ pé ò fẹ́ ṣe kinní, ó dẹ̀ ṣe normal now, kí ló ń ṣe?
Just stop it. Mo wà fóníwà ló ń jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́ náà. Mo mọ̀ ibẹ̀ ṣe rí, mo dẹ̀ ti gbà yín bẹ́ẹ̀. I would expect you do the same. Ah, ṣé mo bá yín lọ́rọ̀ ẹ̀ lánàá bí mo bá yín lọ́rọ̀ ẹ̀ níjẹta ni? Ah, No, I don't like it.
Okay, fine, calm down. Okay, oh, ní láti ṣe anything. I will tell them not to touch you. Nǹkan tó kọ̀ máa ṣe kò máa tẹ̀lé wa lọ. Ká lọ ní fun, right?
Yeah, just to have fun.
Tó bá jẹ́ pé ká kàn lọ ní fun ni, like you said, because nǹkan tẹ́ sọ fún mi kí n tó kúrò lé náà ni, that's okay. But tó bá ti ń di pé ẹ ń gbéyàn fún pé èèyàn yẹn àbí nǹkan kan ọkùnrin, please count me out.
Pẹ̀lẹ́ ò Virgin Mary.
Mi ní pẹ́ o.
Just 2 hours is okay. Yeah. Ẹ jẹ́ kí n lọ múra.
Mo pé máa lọ síbi iṣẹ́ láàárọ̀.
I'll be fast.
Abanijẹ́ o. Abanijẹ́ o. Abanijẹ́ o. Ọjọ́ ò bá dẹ́kun àti ìbànújẹ́.
La ó bá ọ jẹ́ o.
Ọjọ́ ò bá dẹ́kun àti ìbànújẹ́.
La ó bá ọ jẹ́ o.
Olúwa gbà mí o lọ́wọ́ àbànújẹ́ kiri. Ẹni àfiṣẹ́rán tó gbé mi sórí tó rò mí kiri, Ọlọ́run kò rí ọ kíákíá. Àwí fún ọ ò gbọ́ o, aṣàlọ̀ fún ọ ò gbà, kí ló dé gangan? Ọjọ́ ò bá dẹ́kun àti bà mí jẹ́ tìrẹ abẹ́rẹ́ o, kò yá mọ̀ bẹ́ẹ̀. Abanijẹ́ o.
Abanijẹ́ o.
Abanijẹ́ o. Ọjọ́ ò bá dẹ́kun àti ìbànújẹ́.
La ó bá ọ jẹ́ o.
Ọjọ́ ò bá dẹ́kun àti ìbànújẹ́.
La ó bá ọ jẹ́ o.
Abanijẹ́ kú òṣì o. Abanijẹ́ kú ìyà o. Abanijẹ́ kú ọ̀fọ̀ o.
Ọ̀gá, ń bá wọn lọ́fíìsì, mo sì ti béèrè wọn náà wá bíṣẹ́ lónìí rárá rárá rárá. Mo ti béèrè wọn káàkiri, wọn náà tiẹ̀ tí ì rí wọn lónìí. Bóyá kẹ́ ẹ pe nọ́mbà wọn àbí.
Ara yín lẹ ṣe o. Abanijẹ́ o. Abanijẹ́ o. Abanijẹ́ o. Ọjọ́ ò bá dẹ́kun àti ìbànújẹ́.
La ó bá ọ jẹ́ o.
Ọjọ́ ò bá dẹ́kun àti ìbànújẹ́.
La ó bá ọ jẹ́ o.
Kí ni mo ṣe fún ẹ gangan tó fi fẹ́ rí mi látọ̀?
Rí mi látọ̀.
Kí ni mo ṣe fún ẹ gangan tó fi fẹ́ rí mi látọ̀?
Rí mi látọ̀.
Ohun tó ṣe ló gbà o, ohun tí mo ní láti sọ nìyẹn. Ohun tó ṣe ló gbà o, ohun tí mo ní láti sọ nìyẹn. Listen, whatever you sow, you reap. That is what I have to say right now. Whatever you sow, you will reap. That is what I have to say right now. Kí ni mo ṣe fún ẹ gangan tó fi fẹ́ rí mi látọ̀?
Rí mi látọ̀.
Kí ni mo ṣe fún ẹ gangan tó fi fẹ́ rí mi látọ̀?
Rí mi látọ̀.
Ohun tó ṣe ló gbà o, ohun tí mo ní láti sọ nìyẹn.
Stand up, stand up, ẹ dìde jọ̀ọ́.
Ló gbà o, ohun tí mo ní láti sọ.
After 12. After 12 ọ̀sán.
Whatever you
After 12 p.m.
that is what I have to say.
Why now? Ẹ dẹ̀ mọ̀ pé mo máa lọ síbi iṣẹ́. Ìdílé ta ló pa fóònù mi?
That is what I have to say right now.
Ta ló pa fóònù? Ojú ọ̀rí kọ́ ṣùgbọ́n bí message.
Abanijẹ́ o. Abanijẹ́ o.
Oh, mi ìlọ bí iṣẹ́.
Abanijẹ́ o. Ọjọ́ ò bá dẹ́kun àti ìbànújẹ́.
La ó bá ọ jẹ́ o.
Ọjọ́ ò bá dẹ́kun àti ìbànújẹ́.
La ó bá ọ jẹ́ o.
Abanijẹ́ o.
Abanijẹ́ o.
Abanijẹ́ o. Ọjọ́ ò bá dẹ́kun àti
Mọ́mì wa, àmọ́ dádì ò sí láyé mọ́.
Ọlọ́run ó fọ̀run kẹ́wọn.
Àmín, àmín.
Ọmọ mi, mo mà lọ́rọ̀ tí mo fẹ́ bí ẹ. Ṣé lóòótọ́ ìwọ ló nífẹ̀ẹ́ ọmọ mi tó fẹ́ fẹ́ ni, àbí òun ló ṣe sí ẹ?
Lẹ́yìn ìgbà tí mo meet Rẹ́nikẹ́, ó wù mí láti fi ṣe aya.
Ọ̀dà, Mọ́rẹ́nikẹ́ o.
Daddy mi.
Mo fẹ́ kó sọ tòótọ́ fún mi. Ṣé òun ló rí ẹ gẹ́gẹ́ bí ìyàwó tó lòun fẹ́ fẹ́ ọ, àbí ìwọ ló wulẹ̀ ló lọ bá tó pè é pé o fẹ́ fi Ṣàdé orí?
Òótọ́ láti inú ọkàn mi wá.
Ẹ mọ̀ pé látijọ́ yìí lẹ tí ń sọ fún mi pé kí n lọ mọ́kọ wá, mo dẹ̀ sọ fún yín pé mi ò tí ì rí èèyàn tí mo lè gbẹ̀rí ẹ̀jẹ̀. Òun ni mi ṣe tí ì mọ́kọ wá láti jọjọ́. Òun ni ọkùnrin àkọ́kọ́ tí màá mú wá mọ́ yín lágbára Ọlọ́run. Òun náà dẹ̀ ló máa jẹ́ last. Mi ò tún ní mú ọkùnrin míì wá mọ́.
Àmín.
Ṣé o rí ìdí tí mo ṣe béèrè lọ́wọ́ ẹni wípé èèyàn kì í wọnú odò kó tó kígbe òtútù? Níwọ̀n bá gbà tó jẹ́ pé ẹ̀yin méjèèjì lè ríra yín tẹ́ fẹ́ra yín, tó túmọ̀ sí pé ẹ nífẹ̀ẹ́ ara yín. Yorùbá bọ̀, wọ́n ní ojú ìyá pé, ojú bàbá pé, wọ́n ní máa bá Jẹ̀ṣà náà, ó tún bojú wẹ̀yìn. Ẹ sọ fún mi ná, kí ló tún kù tó fẹ́ mú lágboolé wa? Èmi ti yànda ẹ̀yin méjèèjì pé kẹ́ fẹ́ra yín, inú mi dùn, mo fọwọ́ sí, mo fara sí pẹ̀lú.
Ẹ ṣé gan daddy.
Ṣé wàá ní ṣe ọkọ rẹ lálejò ni?
Mo máa ṣe lálejò tí máa lọ.
Èmi dé kó ṣe lálejò kíá àbí?
Ṣé o ti bẹ̀rẹ̀ nǹkan tí mo fẹ́ jẹ ni?
Ṣé mi wá ní mọ̀ nǹkan tí máa jẹ?
Ẹ ṣé gan sir.
Báwo ni Ayọ̀bámi? Wow. Ṣé o wà pa? Oh my dear, báwo ni?
I'm fine, ma.
Mọ́mí, Rẹ́nikẹ́ ni ẹ̀.
Oh, Rẹ́nikẹ́.
Bẹ́ẹ̀ni.
Rẹ́nikẹ́ tàbí mo Rẹ́nikẹ́?
Ìkọ̀kan náà ni méjèèjì ma.
Okay, you are welcome. Ṣé o ti yá ń lọ nìyẹn?
Mọ́mí, ó ti ṣe díẹ̀ tó ti dé. In fact, bí mo ṣe ń sìn lọ lọ́wọ́ náà lè wọlé yẹn.
Èyá, kò bá Fúnkẹ́ ńlé ni.
Fúnkẹ́ má tiẹ̀ ti jáde ní tiẹ̀, kò dé bá náà.
I'm sure ká ló bá Fúnkẹ́ ńlé ni, ó máa entertain ẹ gan. Ò ní tí ì lọ by this time.
Mọ́mí, òun náà ti entertain mi.
Ọ̀, èmi gangan mo fẹ́ entertain ẹ, tẹ̀lé mi. Ayọ̀bámi, kó àlejò. My dear.
Yes, sir.
Sórí bí o ṣe ń múnú ọmọ mi dùn, ó múnú èmi náà dùn ni. Ó ṣe gan-an ni, inú mi dùn sí ẹ gan-an, ó máa lọ́ra yín pẹ́.
Amen.
O beautiful gan. Ṣé ọkọ ẹ sọ fún ẹ pé o beautiful?
Ó máa ń sọ bẹ́ẹ̀ fún mi every time.
Oh, that is nice. Pẹ̀lẹ́. Ah, ó dẹ̀ wá ní luck o. Iye ọkọ ẹ wà lára dùn. Ó máa meet ẹ lénìí.
Oh, that's good.
Hello. Hi. Okay, good. Fúnkẹ́ nìyẹn.
That's Fúnkẹ́.
Wait, have we met before? No, the last time tí mo wá síbí báyìí, mi ì bá yín ní, so inú mi dùn láti finally meet yín.
I know you. Yes, it's you. Get up! Get up!
Ní sùúrù, ní sùúrù, my dear. Ní sùúrù. Kí ló dé?
Leave this minute. Leave my house.
Rẹ́nikẹ́.
Rẹ́nikẹ́.
Mommy. Oh, why?
Fúnkẹ́, are you crazy?
Ayọ̀, ò lè fẹ́ girl mi sẹ́.
Ṣé girlfriend tèmi ni wọ́n kà bẹ́ẹ̀?
Mo ní ò lè fẹ́, she's a street girl.
Mọ́mí, ṣe lórí shit tó ṣẹlẹ̀ nígbà yẹn sìn? Àbùwá bá lọ̀rọ̀ yìí.
Ayọ̀ bá mi. Mo lè lọ.
Àbùwá bá lọ̀rọ̀.
Oh, Fúnkẹ́, mommy, why? You don't know this girl. Oh, this girl, Ayọ̀ ò lè fẹ́. Mo ń sọkọ fún yín, kò sọmọ gidi.
Kì í ṣe ọmọ gidi.
Yes, in fact, mo láti lọ get Ayọ̀, kó kò gbọ́dọ̀ tẹ̀lé. Excuse me.
Fúnkẹ́, Fúnkẹ́.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, má fẹ̀kọ̀ tọ̀nà fún mi, má fi nù mí, mo mọ̀ ń jẹ ẹ́. Ìwọ báyìí sí, ìwọ ti yàn níbi tó gbé lámì, jẹ́ kí mi náà tara ẹ̀ jẹ́ èèyàn.
Kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ tí n bá tara ẹ̀ dìde tèmi náà jẹ́ èèyàn láyé. Ok, ìwọ náà wò ó sìn. Ṣé tó bá pàṣẹ pé ok o, ẹ kó 10 feet fún Unity Poultry o, táyì tó bá ti lówó o, kó wá sanwó o, ṣé wọn ò ní kó fún mi ni? Kò sáṣẹ tó fẹ́ pa tí kò ní wọlé. Àfi tó bá kàn fẹ́ ṣe fún mi nìkan ló kù. Jẹ́ kí èmi náà jẹ́ èèyàn láyé.
Ọ̀rẹ́, mo kàn fẹ́ tọwọ́ mi bọ̀ṣọ lọ ni. Anyway, I will see what I can do.
Ṣé kí n nígbàgbọ́ wípé ó ti ṣeé ṣe?
Yeah, má worry ara ṣe.
A ò ṣe, mo dúpẹ́ o.
It's okay, it's okay.
Ẹhẹ́n. Báwo dẹ̀ wá ní ọ̀rọ̀ àfẹ́sọ́nà yìí, Mọ́rẹ́nikẹ́ àtàbúrò ẹ̀?
Kí ló ṣe wọ́n?
Misunderstanding tó wà láàrin wọn yẹn náà ni. Ṣé ti yanjú ẹ̀?
Oh, wo, sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí gan-an. Tí bá sọ wípé kò sùn mí, irọ́ ni mo pa. Mi ò mọ problem Fúnkẹ́ gangan gangan, mi ò mọ ìṣòro ẹ̀ lórí ọ̀rọ̀ girlfriend mi yẹn. Because the moment tó fojú kan báyìí, ṣe ló gbéná jẹ ni.
Are you serious?
Kò ń fẹ́ rí ìmí ẹ̀ látọ̀ rárá. Ṣé ló ń pariwo, ló ń vibrate? Tó bá ti rí báyìí, wàhálà ni. Kò ń fẹ́ gbọ́ ọ̀rọ̀ sí ti rárá. In fact, gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ ti sùn mí. Because kò tiẹ̀ sí nǹkan kan tó yé mi inú ẹ̀, torí ta bá ń bí, kò sí nǹkan kan ló máa ń sọ. Every day wàhálà ni. Ṣé láti jọ́ bó ti fojú kan báyìí, kò jẹ́ ká gbádùn nílé yẹn. Ẹ̀gbọ́n mi o, ò lè fẹ́ o, ò lè fẹ́ o, ò lè fẹ́ ló kàn tẹnu mọ́.
Kí wá ló lè ṣẹlẹ̀?
In fact, tí n bá sọ fún ẹ pé kò sùn mí, irọ́ ni. Kí ni mo wá fẹ́ ṣe?
Ok, ó mọ nǹkan tèmi ń rò sí. Màá try láti rí Mọ́rẹ́nikẹ́. Màá try láti brainwash ẹ̀. Tó bá jẹ́ pé bóyá ó ní nǹkan kan tó wà láàrin àwọn méjèèjì, mo nígbàgbọ́ pé ó máa lè sọ fún mi. Then I will let you know.
That will be better. That's good because mo ní láti mọ̀ tó bá yẹ pé nǹkan tiẹ̀ wà láàárín wọn. Ká tiẹ̀ find out, ká tiẹ̀ lè mọ nǹkan tá a máa ṣe lórí ẹ̀.
Ọlọ́run á bá wa yanjú ẹ̀, but ká má fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ jọ nítorí tọlọ́run ọ̀rẹ́ mi, èyí tá a sọ tìyẹn jọ, try and put it into consideration o, jẹ́ kémi náà jẹ́yàn o. Ò ṣe, mo dúpẹ́.
Má worry, a ti sọ̀rọ̀ yẹn fún ní ọ̀dọ́ ẹ̀.
Ò ṣe, jẹ́ kémi wá máa.
Ìwọ Ọlọ́run, àbí irú kí lèyí? Ọ̀rọ̀ yìí wá dorí àgbà mi kodò. Gbogbo ibi tí mo mọ̀ ni mo ti dé láti ṣe ìwádìí ọ̀rọ̀ Rẹ́nikẹ́. Àmọ́ mi ò bá níbi tí ò dáa. Mo gbìyànjú gbogbo agbára mi pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi kí n ṣáà lè mọ irú ọmọ tí Rẹ́nikẹ́ jẹ́. Àmọ́ bí mo ṣe ń ju ọ̀bẹ sókè nígbàgbà, ibi pẹlẹbẹ ló fi lélẹ̀. Ẹ dúró náà. Ṣé bẹ́ẹ̀ mi ni mo rí ìyàwó mi tí mo ní mo fẹ́ fẹ́? Ní kó o ṣáà lè yọ ìyàwó fún mi. Fúnkẹ́, irọ́ ló pa. Ọmọ tí èmi máa fẹ́ nìyẹn. Kò dẹ̀ sí nǹkan kan tí wàá ṣe sí i. Àbí kí n lọ bá nu yàrá ẹ̀ ni? Bóyá tí bá tiẹ̀ tún tù ú lójú, ó ṣeé ṣe kó ṣàlàyé nǹkan tó wà ní díẹ̀ fún mi. Àbí? I think that's the right thing to do.
Iye kan alábàáhùn kò ju mẹ́ta lọ. Iye rèé yanrìnbó àtàlábàáhùn fúnra rẹ̀ á ju mẹ́ta lọ nínú ilé yìí. Tó o máa fẹ́ títorí Ọlọ́run, Fúnkẹ́, kó ṣàlàyé nǹkan tó bá wà ní ọ̀rọ̀ yìí, kó ṣàlàyé ẹ̀ fún mi torí kò yé mi rárá rárá.
Ẹ̀wọ̀n mi, wàhálà tẹ̀ ń fún mi lórí ọ̀rọ̀ yìí tí wàá ń pọ̀ jù báyìí. Ó ti ń pọ̀ jù. Èmi bá tí mo ti sọ fún yín tẹ́tí ń ṣe bíi pé bí àmọ́ kàn ń take care personal bí nǹkan kan ní èmi ti gbàgbé ẹ̀. Ẹ̀yin náà mọ̀ pé mò ń jáde dáadáa, ẹ̀ mọ̀ ọmọ tẹ́bí.
Ìgboro ni mo wà náà, mo mọ bí gbogbo nǹkan ṣe ń lọ. Mo sọ fún yín pé ọmọ yẹn, àwọn ọmọ yìí ò ṣọmọ gidi. Jẹ́ ọ̀tẹ̀ nǹkan léyìí. Aṣẹ́wó tó ń ṣe paṣẹ́wó tó ń ṣe corporately o, aṣẹ́wó gidi tó ń dúró sẹ́gbẹ̀ẹ́ títì.
So, nǹkan tó ń jẹ́ kó yé mi àti mọ́mí sọ ni pé aṣẹ́wó ni Rẹ́nikẹ́, àbí?
Aṣẹ́wó ni, kò sọ̀rọ̀ méjì aṣẹ́wó tún orúkọ mélòó náà aṣẹ́wó ni, aṣẹ́wó is aṣẹ́wó, aṣẹ́wó na aṣẹ́wó. So kí ni mo fi kò sí pé àtúnṣe rẹ̀ fi demonstrate àgbàdo tí wọ́n máa fi abẹ́ àwọn sọ àbíkẹ́ aṣẹ́wó ni, and that's what she does. Tí n bá rí mi ní sọ ìgbówó lájọ wà ní kọ́ láti sọ tí mo have said mine, make your decision. So good.
Ọ̀rẹ́, mo ti bá Mọ́rẹ́nikẹ́ sọ̀rọ̀, mo tẹ̀ nínú, mo bá sọ̀rọ̀, mo sọ sọ́tún, mo sọ sósì. Sórí gbogbo bí mo ṣe ju àdá sókè, ibi pẹlẹbẹ ló fi lélẹ̀ o. Statement kan péré ló ń sọ fún mi pé òun kò mọ nǹkan tó ṣẹlẹ̀. In fact, ó jẹ́ kó yé mi pé òun ò tiẹ̀ rábùrú ẹ̀ rí rárá. Yes, and she told me how much she loves you. Because òun gan bó ṣe wà yẹn, she's confused, but kò mọ nǹkan tó lè ṣe.
If that's the case, kí ló tí òṣèwà gbé kọ́?
Fine, ó yẹ kó gbé kọ̀lẹ̀, but excuse tó tún fún mi nípa yẹn ni pé òun ò fẹ́ kó jẹ́ pé òun lòun dájálẹ̀ láàrin family yẹn.
Orí bíbẹ́ kọ́ ló borí fífọ́.
Of course.
Ó yẹ kó tiẹ̀ sì gbé kọ́ mi kó ṣàlàyé fún mi. Ẹ ìwà tó wù yẹn ò dáa náà. Torí pé ti mọ̀ pé mo love ẹ ni. Because you know I love her so much. I can't do without her. Ó ti ń jẹ́ kí n wà worried gan.
Ṣòrí, òun náà love ẹ, mo dẹ̀ ti bá sọ̀rọ̀ already. Pẹ̀lú bí tá a jọ sọ̀rọ̀ sí, mo nígbàgbọ́ pé tó bá pè, ó máa gbé kọlẹ̀.
O rò bẹ́ẹ̀?
Yes, I'm optimistic about that.
Okay, jẹ́ kí n tó try. A lè sọ. Ó mà ti gbé. Hello, Rẹ́nikẹ́. Ṣé kò ṣe pé Fúnkẹ́ fẹ́ ṣìkà fún Rẹ́nikẹ́?
Ṣé o mọ̀ pé ọmọ ìyá lẹ́yìn méjèèjì, ọmọ ìyá ọmọ bàbá ni yín? Ṣé ó yẹ kí irú nǹkan báyìí máa ṣẹlẹ̀ láàrin yín méjèèjì?
Ewu lẹ tó ń sọ.
Ṣé ó fẹ́ máa ró ogún ikú sí ẹni tó fẹ́ fẹ́ ni?
Mọ́mì, mi ò ní much láti sọ, mo fẹ́ kí ẹ lọ bá mi kìlọ̀ fún. Tí ó bá lọ gbé ìgbésẹ̀ òṣì kan, àbí tẹ́lẹ̀ tí bá ṣẹlẹ̀ sí Rẹ́nikẹ́, tẹ́lẹ̀ tí bá ṣe. Mo ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Ọmọ ìyá kan náà nìyí, bàbá kan náà, ìyá kan náà. Ṣé ó yẹ kẹ́ tó máa jà ni? Tàbí kí ni ká pé gbogbo eléyìí ẹ gbà mí? Ẹ̀gbọ́n ẹ̀mí ni tó fẹ́ fẹ́ wà. Àbúrò ní kò ní fẹ́. Àdè bí kò rí nǹkan kan sọ. Ìwọ Ọlọ́run, ọ̀rọ̀ yìí mà wá dọ̀wọ́ ẹ̀. Ọlọ́run máa kọ́ mi mọ̀ ń ṣe lórí ọ̀rọ̀ wọn méjèèjì.
Abanijẹ́ o,
Abanijẹ́ o,
abanijẹ́ o, ọjọ́ ò bá dẹ́kun àti banijẹ́
la ó bá ọ jẹ́ o.
Ọjọ́ ò bá dẹ́kun àti banijẹ́
la ó bá ọ jẹ́ o.
Olúwa gbà mí ó lọ́wọ́ abanijẹ́ kiri.
Ẹni àfiṣẹ́rán tó gbé mi sórí tó rò mí kiri, Ọlọ́run kò mi yọ kíákíá.
Ayọ̀bámi, Ayọ̀bámi, kí ló dé?
Àwí fún ọ ò gbọ́ o, aṣàlọ̀ fún ọ ò gbà, kí ló dé gangan?
Kí ló ṣẹlẹ̀? Kí ni problem ẹ náà? Because mi understand nǹkan tó ń ṣẹlẹ̀.
Ọjọ́ ò bá dẹ́kun àti bà mí jẹ́ tìrẹ abẹ́rẹ́ o.
Mo dé ọ̀dọ̀ accountant nísìn, ọ̀tọ̀ ní nǹkan tó ń bá mi sọ. Ó ló owó ò wọlé. The same thing poultry náà, ìyẹn náà owó ò tún wọlé ń bẹ̀. Kí ni problem ẹ gan? Ṣé ó ní nǹkan tó ń ṣe ẹni tó lè sọ fún mi? Àti pé àtújọ wà nínú ilé tàjọ ń gbé láti past 2 weeks, mi ìfojúkun ẹ̀. Ṣé kì í ṣe ọ̀rọ̀ ọmọ tó ló fẹ́ fẹ́ tán ní kò sọ́nà ń bẹ̀? Tí kì í ṣe yẹn ló ń worry ẹ̀? Ó má ṣe rẹ̀ léṣe.
Kò sí nǹkan kan, mo wà okay.
Ó wà òkè, kò sí nǹkan kan.
Mo wà okay.
Mi ì mọ nǹkan tó máa ń ṣe yín. Tẹ́ bá fẹ́ fẹ́ yàwó, ẹ ní wádìí ẹ̀. Bóyá kẹ́ lọ sí church ni o, bóyá kẹ́ lọ sí mosque ni o, kẹ́ lọ béèrè pé irú obìnrin tẹ́ fẹ́ fẹ́ ni. Ẹ kàn ṣàdédé grab obìnrin kan, ẹ léwọn lẹ fẹ́ fẹ́. Òun nìyẹn ń sìn, ọmọ tó mọ̀lé tó mọ̀nà ẹ̀. Ó dé tó ń sìn òun ká gọ́gọ́. Má ṣe rẹ̀ léṣe, títóbi Ọlọ́run. Má ṣe rẹ̀ léṣe. Ò rí ọ̀rọ̀ sọ. Ò rí ọ̀rọ̀ kankan sọ nínú gbogbo nǹkan tí mo dà lẹ́yìn.
Abanijẹ́ ooo. Abanijẹ́ ooo. Abanijẹ́ ooo. Ọjọ́ ò bá dẹ́kun àti banijẹ́.
La ó bá ọ jẹ́ o.
Ọjọ́ ò bá dẹ́kun àti banijẹ́.
La ó bá ọ jẹ́ o.
Olúwa gbà mí ó lọ́wọ́ abanijẹ́ kiri. Ẹni àfiṣẹ́rán tó gbé mi sórí tó rò mí kiri, Ọlọ́run kò mi yọ kíákíá. Àwí fún ọ ò gbọ́ o, aṣàlọ̀ fún ọ ò gbà, kí ló dé gangan? Ọjọ́ ò bá dẹ́kun àti bà mí jẹ́ tìrẹ abẹ́rẹ́ o, kò yá mọ̀ bẹ́ẹ̀. Abanijẹ́ o. Abanijẹ́ o. Abanijẹ́ o. Ọjọ́ ò bá dẹ́kun àti banijẹ́.
La ó bá ọ jẹ́ o.
Ọjọ́ ò bá dẹ́kun àti banijẹ́.
La ó bá ọ jẹ́ o.
Abanijẹ́ kú òṣì o. Abanijẹ́ kú ìyà o. Abanijẹ́ kú ọ̀fọ̀ o. Tara yín lẹ ṣe. Abanijẹ́ o, kú òṣì o, kú ìyà o, kú ọ̀rọ̀. Ara yín lẹ ṣe. Ara yín lẹ ṣe o. Abanijẹ́ o.
Abanijẹ́ o.
Abanijẹ́ o. Ọjọ́ ò bá dẹ́kun àti banijẹ́.
La ó bá ọ jẹ́ o.
This one na 2,000, this one go give am.
Ọjọ́ ò bá dẹ́kun àti banijẹ́.
La ó bá ọ jẹ́ o.
Kí ni mo ṣe fún ẹ gangan tó fi fẹ́ rí mi látọ̀? Kí ni mo ṣe fún ẹ gangan tó fi fẹ́ rí mi látọ̀? Ohun tó ṣe ló gbà ohun tí mo ní láti sọ nìyẹn. Ohun tó ṣe ló gbà ohun tí mo ní láti sọ nìyẹn.
Sẹ́yìn gbogbo àwọn tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kódà èyí lè sọ bóyá wà ìyàwó yìí bẹ́ẹ̀ láàárín wọn. Ó gbogbo àwọn ọmọ kò jọra wọn lọ ní náà wọn kò sí gbogbo wọn kò jọra wọn lọ bákan wọn kò jọ.
Kí ló ń sọ tó ń dùn lẹ́gbẹ̀ẹ́? Gbogbo wọn jọra wọn. Iná fọ̀ọ̀sì wọn lójú. Tó stupid ni. Adékòlówó bóyá mo ẹni tẹ́wà láàrin wọn sọ fún pé náà fọ̀ọ̀sì wọn lójú wọn jọra wọn. Kí ló kàn mí pẹ̀lú wọn? Bàtẹ́ pé nǹkan mí mò ń rẹ̀, nǹkan mí ló lọ́ ṣe. Ṣé bóyá tó ń lọ́mọ ogun wọn sìn?
Lọ́mọ mo kàn ń gbóòórùn wọn bóyá yẹn.
Lẹ́rọ àkúrò wájú mi jàre.
Ọ̀gá, ẹ má lọ síbẹ̀ yẹn, ọ̀gá.
Whatever you sow, you will reap. That is what I have to say right now. Abanijẹ́ o.
Abanijẹ́ o.
Abanijẹ́ o. Ọjọ́ ò bá dẹ́kun àti banijẹ́.
La ó bá ọ jẹ́ o.
Ọjọ́ ò bá dẹ́kun àti banijẹ́.
La ó bá ọ jẹ́
Mr. Pastor Chris.
Abanijẹ́ o.
Yeah, you come in.
Ayọ̀bámi, what's up?
Gloria.
Ṣé wàá okay?
Báwo ni?
Wà pa. Ó náà fẹ́ rí mi, ṣé kò sí?
Yeah, kò ní kò ní. Olóòtú.
Sir.
Àwọn dúró dè mí níta.
Okay.
Má bínú pé mo máa take time ẹ díẹ̀.
Not at all.
Ó láwọn ọ̀rọ̀ kankan tí mo fẹ́ bá ẹ sọ, and then inú mi á dé dùn tó bá lè sòótọ́ fún mi.
Okay.
Lórí ọ̀rọ̀ rẹ̀ ni mo torí ẹ̀ wá rí, ìyẹn Rẹ́nikẹ́.
Oh, okay. Rẹ́nikẹ́.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ kó ṣàlàyé fún mi. Iṣẹ́ wo gan-an ló ń ṣe kó tó di pé ó ṣiṣẹ́ tó ń ṣe yìí?
Ah, ìyẹn wáyé wá ṣiṣẹ́ ni, ó máa ń ṣiṣẹ́ káàkiri ni. Ó máa ń ṣiṣẹ́ ní kínní lé ní. Ó máa ń ṣẹ́gun, ó máa ń fa ṣẹ́gun, ọmọ yẹn máa ń ṣẹ́gun.
Okay. Ṣé ó tún ní any other thing tó lè ṣàlàyé fún mi lórí ọ̀rọ̀ yìí? As in, I just need to know more about her.
Fine. Lóòótọ́ àgbàlagbà ló tọ́, but our girl is such a nice girl. Ó decent. She's fine. She's okay. Mo ti mọ ibi tó ń mọ̀rọ̀ lọ. She's not that kind of person, for real. She's a good girl.
And ṣé àwọn iṣẹ́ náà máa ń involve bí alẹ́ bí?
Ẹ ó normal náà kíyàn lọ bíṣẹ́ láàárọ̀ kó dẹ̀ fọwọ́ alẹ́ dé. Ó normal.
And kò sí any other thing tó fi pọ̀ tó lè ṣàlàyé fún mi lórí ọ̀rọ̀ rẹ̀, àti gbogbo bó ṣe máa ń rìn rìn àti àwọn ìwà tó máa ń wù, bóyá anything tó tí mo bá ní láti mọ̀.
For real, seriously, she's a good person. She's a good girl. And a wife material, for real.
Okay. Tí bá tó ní anything tí bá fẹ́ mọ̀ lórí ẹ̀, màá tún pè é ṣùgbọ́n.
Àmọ́ mo ti gbọ́ bọ̀ ó sọ pé ó fẹ́ fún mi lówó lẹ́ẹ̀kan.
Yeah, mo ti knock number already. I will get back to you, okay?
Alright, I'll be expecting it.
It's okay.
Alright, thank you. Have a nice day, huh?
All right. All right.
Ọ̀gá, ilé là ń lọ báyìí.
Mọ́mi, lórí ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni mo ṣe wà ní. Lẹ́yìn gbogbo wàhálà tá à ń fà láti jọ yìí. Ọmọ burúkú ni, ọ̀la ọmọ burúkú ni, a lè fẹ́ o, o ò lè fẹ́ o, ó ti sú èmi. Èmi dẹ̀ ti lọ ṣèwádìí tèmi fínífíní. At the end of the day, mo find out pé mo yóò ṣọmọ burúkú. Èmi wá mọ nǹkan tí Fúnkẹ́ rí tó kàn fi ń fojoojúmọ́ bá mi fa wàhálà. Ẹ ṣé Fúnkẹ́ ló máa sọ ẹni tí màá fẹ́ fún mi ni? Mi ò ṣàṣọmọdé mọ́. Àwọn ibi tí ò yẹ kí n dé gan, mo ti débẹ̀ lórí pé kí n ṣáà lè wádìí bóyá ọmọ yẹn jọmọ burúkú. But she's a good girl. Kí ni mo tún wá ń wá? Ẹ wo, ọmọ yẹn ni mo máa fẹ́, kò dẹ̀ sí nǹkan kan tó máa change ọmọ mi.
Kí wàá ní ti Fúnkẹ́ tó ń sọ yìí pé kinní kan kinní kan tàbó ti fẹ́ ẹnìkan tó mọ̀mọ́ rí ni?
Ẹ tó bá tẹ̀ yẹ pé o ti fẹ́ nìkan tó mọ̀ rí, ṣé bá dẹ̀ ṣàlàyé fún mi? Ṣé crime wà ní pé yóò fẹ́ yàn rí ni? Adé máa bí pé kí ló ṣẹlẹ̀, àkọ́ máa ní ò lè fẹ́, ò lè fẹ́. Ṣé òun ló máa choose ìyàwó fún mi ni?
Ìgbà tó ti wá ṣe ìwádìí lé lórí ńsìn, tó ti rí i pé kì í ṣe bí wọ́n ṣe sọ̀rọ̀ ẹ̀ ló bá, kí wàá ní ṣíṣe, kí ló kù?
My next plan, bí màá ṣe fẹ́ ọmọ ìsìnlé gẹ́gẹ́ bí ìyàwó, mo fẹ́ fẹ́ gẹ́gẹ́ bí aya.
Ó ti tán. Kí ni mò ń dúró ṣe? Tó bá ló ti yé ẹ, ó ti yé mi náà. Ṣèbí àtijọ́ iná la ti ń sọ pé múyàwó wá, múyàwó wá, tó yẹ jà tó mú eléyìí náà wá. Tínú mi ń dùn wípé láìpẹ́ láì jìnnà a máa ṣe gbogbo ẹ̀. Ni mo tún wá ń gbọ́ ò lè fẹ́, ò lè fẹ́, tó ti wá látọkùn ẹ̀ sìn, ó ti yá nìyẹn.
Ẹ ṣé gan mọ́ mi.
Yeah. Zainab! Zainab! Ma. Wo lọ bá mú glass cup kan wá fún Ayọ̀bámi kó join mi pẹ̀lú wine tí mo mú yìí.
Rẹ́nikẹ́, Lákọ̀ọ́kọ́ náà, mo fẹ́ kó dáríjì mi torí mo mọ gbogbo nǹkan tó ti pass through. And èmi náà ti ṣe ìwádìí mi fẹ́nifẹ́ni. Mo ti rí pé èèyàn dáadáa ní ẹ̀, ọmọ tó wá láti ilé rere ni ẹ̀. So fún ìdí èyí, mo wá ń fi àsìkò yìí tọrọ àforíjì lọ. Please forgive me. Because you know I love you so much. And
Ayọ̀bámi, no, you don't love her. Èmi ni mo nífẹ̀ẹ́. Ayọ̀bámi, kí ni ìfẹ́ tí kò bá sí ìfọkàntán? O ò lè sọ fún mi pé o nífẹ̀ẹ́ mi kó wá lọ máa ṣe ìwádìí nípa mi káàkiri. Láì dẹ̀ kìí ṣe pé o ká ìwà ìbàjẹ́ kan mọ́ mi lọ́wọ́ rẹ̀. Ìfẹ́ ga o, as in ìfẹ́.
Mọ́rẹ́nikẹ́,
I wish mi tí ẹ lè believe pé mo ṣì wà níbí báyìí pẹ̀lú ẹ, but mi lè help ẹ, as in I don't. It's okay. Mo mọ̀ pé torí ẹ̀ náà ló ṣe ń cheat me.
Mọ́rẹ́nikẹ́, mo fẹ́ kó forgive me, mi fẹ́ kó ronú lọ bí tó ń ronú lọ yẹn. Àmì dẹ̀ fẹ́ kó mọ̀ pé Fúnkẹ́ ló ń dá gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí lẹ̀. Òun ló ń dá gbogbo ẹ̀ lẹ̀. And mo ti rí pé gbogbo ohun tó ń bá mi sọ látijọ́ irọ́ pátápátá ni. Èmi fún ara mi ti find out pé èèyàn dáadáa, ọmọ gidi ni ẹ́. So please forgive me, please. Má jẹ́ ká ro gbogbo ohun tó wà, gbogbo ohun tí Fúnkẹ́ ń bá wa fà yẹn. Ọ̀rọ̀ tiẹ̀, àbọ̀ wá bá mi.
Ayọ̀bámi, èmi ti dáríjì.
Thank you so much, darling. Níwọ̀n bàgbà tó ti dáríjì mi, ó tún ní one favour tí mo fẹ́ kó ṣe fún mi. Inú mi á dẹ̀ dùn tó bá lè grant ẹ.
Okay, tó bá wà ní kàwọ́ mi, why not?
One second. Darling.
Yeah.
Okay. Please don't say no. Thank you, darling. Thank you. Thank you so much. I love you so much. Thank you, darling. Now,
This is the real apology.
mo fẹ́ kó bí ẹ lọ, just tell me anywhere. Ibo ló wù ẹ́ láti lọ ní wákàtí?
Well, if there is any place tó jẹ́ pé kò ní sí any other person níbẹ̀ yàtọ̀ sí èmi àti ìwọ.
Oh, kò sí problem. Tó bá ti jẹ́ ẹ̀. Tó bá ti jẹ́ ẹ̀ ló fẹ́ kó sí ọ.
Mo ní kí
Okay.
inú mi dùn, ara mi sì yá gágágá. Ìwọ ló dùn mí mú báyìí, ọmú dùn ọ́ náà.
Àmín.
Ọkàn yà balẹ̀ o. Ṣé wàá rí ìtẹ́fẹ́ ṣe àdùnlẹ̀ máa rí bẹ́ẹ̀ o.
Àmín.
Pẹ̀lú àṣẹ Ọlọ́run, èèyàn bí èṣù, èṣù bí èèyàn, wọn mà ní lọ́wọ́ sí i.
Àmín.
Ṣé wàá rí ìtẹ́ wá bá wa nípa ti ọjọ́ ẹ̀, ọwọ́ ẹ̀ ló kù sí i. Ìjọ tí ẹ mú tí ò tẹ́ mi lọ́rùn, ẹ̀kú mọ̀ bọ́ mọ́ṣáláṣí mo ní, èmi ò ríbi kan.
Rárá o, daddy mi. Ṣebí àwọn náà fẹ́ wá tọrọ ìyàwó. So àwa la máa pàṣẹ fún wọn. Date tẹ́yìn bá mọ̀ pé ó tẹ́ yín lọ́rùn kọ̀ọ̀kan, òun lè máa sọ. Èmi àwa lọ sọ fún wọn pé date daddy mi mú leléyìí o, date dẹ̀ ni a máa ṣe introduction wa.
Ẹ ṣe ní gbogbo tó sọ pátápátá ló yé mi, àmọ́ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ọwọ́ ẹ̀ ló kù sí i. Ẹ̀yin ẹ lọ mọ́jọ́, ẹ lọ múgbà tó bá tẹ́ yín lọ́rùn, bó bá ti tẹ́ yín lọ́rùn, ó ti tẹ́ mi lọ́rùn. Ẹ lọ mọ́jọ́ kẹ́ wá sọ fún mi.
Okay, daddy, since they insist, èmi á wọnú kàlẹ́ndà máa wo date tí mo rò pé ó máa wà convenient fún yín. Máa jẹ́ kẹ́ mọ̀. Àwọn o sọ fún daddy pé a máa pariwo gan, pátá aláriwo la fẹ́ ṣe, a máa mú aṣọ àpò ní olórin, a máa pe àwọn oríṣiríṣi èèyàn tó máa ṣe.
Ẹ má ṣaláriwo o, ẹ má ṣaláriwo rárá rárá. Ẹ gbọ́n táwọn àgbà wí ni, wọ́n ní bí iṣu èèyàn bá ta, èèyàn máa ń dọwọ́ bò ó jẹ ní. Ẹ mọ̀ pé ẹ tá a bá ṣe patí aláriwo, ẹ mọ̀ pé ìpadàbọ̀ rẹ̀ kèé sọ̀nù. Ẹ̀yẹ wo gbọ́n tó ti ṣègbéyàwó tó ti ṣe láláriwo, ẹ sọ èyí tí ò ní ṣòro nu wọn fún mi. Ẹ kò sí tí ò ní ṣòro, kálukú wá bo tiẹ̀ mọ́lẹ̀ kó má bàa mọ̀ àṣírí mi nù. Má jà ṣe bẹ́ẹ̀. Ìtẹ̀bá wa bímọ ń gbà náà, ìtẹ̀bá fẹ́ pariwo kí gbọ́ àgbáyé mọ̀, kẹ́ ẹ falẹ̀ ya kẹ́ ẹ fọ̀nà yá. Ṣíkè náà.
Daddy, bó ṣe tẹ́yìn lọ́rùn náà ló ṣe tẹ́mi náà lọ́rùn. Mo ti sọ fún tẹ́lẹ̀ púpọ̀, but mo mọ̀ pé sí lẹ́yìn náà ti fẹnu sí i.
Bàbá mi, ọ̀kàrẹ̀ ọkùnrin ló ń ké sí. Onílò ìdánwò yín.
Inú mi á máa dùn tẹ́ bá lè ṣe fún mi.
Kí ni nǹkan
Tẹ́ bá wá ṣe fún mi. Ah! Ẹ kàn wo nǹkan kíkan tó bá wù yín, ẹ̀mí lọ́ mi. Bàbá, ọmọbìnrin kan wà tó ń lò síbi báyìí.
ń lò sí bí?
Dáadáa. Iṣẹ́ tẹ̀ ń ṣe fún mi tó dẹ̀ ń dáhùn, òun lẹ̀ ń ṣe fóun náà.
Ọtọ́ pínpín ni.
Ah ah, ó ti ṣiṣẹ́ yẹn, ó ti kàn mí lẹ́gùn. Ẹ̀gbọ́n mi ló lo iṣẹ́ yẹn fún mi. Ìyẹn tí wàá wọ páńpẹ́. Ó ti wọ páńpẹ́. Ẹ̀yin nìkan lẹ lè wá gbà mí lẹ̀ nínú nǹkan tó ẹ̀gbọ́n mi wọ̀ yìí.
Ó ti tán. Ọ̀rọ̀ yìí fẹ́ dàbí ajá mọ́mọ́ ọ̀yà kì í mọ́lẹ̀. Ó máa tiẹ̀ fún lọ́mú.
Mo fẹ́ kẹ́ tan ìmọ́lẹ̀ sí irú èèyàn tí arábìnrin yẹn jẹ́ torí ẹ̀gbọ́n mi ò believe, kò gbà mí gbọ́.
Yáyá mi, àmọ́ ó ṣe tí n bá fẹ́ fún mi.
Kò sí nǹkan tẹ́lẹ̀ fẹ́ tí mi fún mi. Ṣé ká wọlé? Ṣé àwọn tó máa ń lẹ́gẹ́lẹ́gẹ́ bíi tiyín báyìí? Àwọn ọ̀gán níṣẹ́ lọ́dọ̀ mi.
Òró ló bẹ̀ sí mi o.
Ah, tí máa gba yín mú, àbàbà inú yá dùn ọ́. Ti sọ mí di onírúurú lé. Ẹ kò jọ ẹ wá tàn ìmọ́lẹ̀ sọ̀rọ̀ yìí.
Ọjọ́ tó bá jẹ́ jẹ́ mọ́.
Ẹ bá tàn ìmọ́lẹ̀ sọ̀rọ̀.
Abanijẹ́ o. Abanijẹ́ o.
Bàbá, ẹ jọ̀ọ́, èyí tẹ́ ẹ bá fẹ́ sọ ẹ tètè máa sọ. Because mi ò bí mo ní much time láti waste ẹ̀ báyìí. Tí ó bá kí n ṣe tàbúrò mi tó ní very important thing tó fẹ́ bá wa sọ yìí, mo rò bóyá mo bá dá patient. So please, nǹkan tẹ́ ẹ bá fẹ́ sọ, ẹ tètè máa sọ báyìí.
Ṣé rí bàbá, bó ṣe sọ gẹ́lẹ́ yẹn náà lórí, because èmi ò like kíyàn máa tójú wọlé káàkiri. I don't like all this.
Mo kí gbogbo yín ìyá wa. Ifá ó gbè wá.
Ah, Jésù ló máa gbé gbogbo wa o.
Ìyá kan náà là ké sí. Ṣé rí ọ̀rọ̀ tí ń bẹ́ńlẹ̀ tí mo fẹ́ kó yé yín? Ọmọbìnrin tẹ́ wò lọ́ọ̀kan yìí. Ǹjẹ́ ọmọ mi? Ṣọ́tán. Ọ dá mi mọ̀, pàápàá yín máa wá sọ́dọ̀ mi. Gbangba ọdẹkùn kedere ó bẹ̀ wò bí adédúró yìí. Àwa kú ònú àwọn táwọn èèyàn kan máa dúnkokò mọ́. Àmọ́ tí ń ṣẹlẹ̀ yìí, inú dúndún inú gbìn yóò ṣe rí fẹ́ni tó súnmọ́ mi. Ní ọgbà mi ò lọ́wọ́ ẹni tí ń ṣe ni títún gbani. Èké ilé ò fẹ́ kí lé rójú, ìkà àdúgbò ò fẹ́ kádùúgbò tòrò, àṣẹnu ò fẹ́ kárẹ̀rù ká sọ̀ bó pẹ́ títí orí ẹni ní sọ ni. Àwọn wọn ṣe fáfọ́ Ọ̀rúnmìlà lọ́jọ́ wọn fẹ́ sórí rẹ̀ dìde. Ọ̀rúnmìlà ṣí tó Olódùmarè lọ. Olódùmarè lẹ́ẹ̀lẹ́ sórí mi dètè Olódùmarè ló sórí ọ̀rọ̀ tó mú wálé ayé. Kẹ́ ẹ wá máa wò ó, obìnrin alálùbáríkà ni kan fi ń tọrọ fọkùn. Ẹ ti bá wọn nú ugbó, ẹ ti dolú ugbó wà yìí. Ẹ bá wọn lọ́dẹ̀, ẹ dolú ọ̀dàn. Ẹ dé pàlàpàlà, ẹ dé wí èṣùṣù. Ọfà kan péré lẹ́yìn méjèèjì ó máa ta. Pẹ́ ẹranko ni ó máa jẹun. Kílẹ̀ lẹ́ bá wa gàgà.
Ẹ ṣe lórí ọjọ́ ọ̀la mi. Mo dẹ̀ mọ̀ pé kò sí bá ṣe máa sọ̀rọ̀ ọjọ́ ọ̀la mi tá à ní sọ̀rọ̀ ọkọ, ìyẹn adé orí mi. Mo fẹ́ ṣètò ọjọ́ ọ̀la mi sílẹ̀ tó máa fi dáa, tó máa múnú mi dùn. Ìyẹn ni mo fi fẹ́ kí ẹ bá mi gba gbogbo oore tó wà lára mi, kẹ́ ẹ kó mọ́ tọkọ tó máa fẹ́ mi. Mo fẹ́ kí àwọn èèyàn rí ọkọ mi kọ́ mọ̀ pé ọkọ ni. Kóun jẹ́ adé, kémi jẹ́ olórí. Èmi ò fẹ́ gbapò ẹ̀, mi ìfẹ́ kí tọ̀dọ̀ mi pọ̀ ju tiẹ̀ lọ.
Ọ̀sá túrúrú nù, ọ̀sá túrúrú, ikàn kúrú, òṣùpá gẹ̀tìgẹ̀tì, òṣùpá gẹ̀tìgẹ̀tì fẹ́ lọ gbóòórùn dòdòdó ń yàwó. Wọ́n ní ó káàkiri mọ́lẹ̀ ó jàre ẹbọ ní kò ṣe, ó gbọ́ rúrú ẹbọ rú, ó gbọ́rọ̀ àtùnà ó tù, ó sàṣùkanlẹ̀ ẹbọ ní pẹ́rẹ́gẹ́dẹ́, àtòṣùpá gẹ̀tìgẹ̀tì, àtòrùn dòdòdò. Káwọn méjèèjì ó máa gbójú ọ̀run lò fílofílo, òkè òkè nítorí ọ̀fẹ́ nu ọ̀kárí. Kí lọ wá níwọ̀ bá wà o?
Ẹ bàbá, ẹ má dọ́rẹ́ mi lóhùn, ọ̀dẹ̀ ni o, ẹ má dídìrín ló ń tiẹ̀. Ewé mi ò fẹ́, mi ì fẹ́ kí ayé ọkùnrin kankan dá níbi kankan. Ẹni ọkùnrin tó bá ti gùn mí, tó bá débẹ̀, mo fẹ́ kí gbogbo ògo ẹ̀, gbogbo nǹkan tó bá dá lára ẹ̀ kó wá sí ara mi. Èmi ò fẹ́ káyé ọkùnrin kankan dá o, káyé wọn máa bàjẹ́ lọ ní kí tèmi máa dá. Ẹ má délé ìlú ọ̀dẹ̀ òṣì káyé wọn. What's wrong with you? Bàbá kan tí mo fẹ́ nìyẹn, that's what I want.
Tẹnu dé kó kú kọ́ ọ̀hún, gbogbo ọkùnrin tó bá ilé lù ọ́ kógo wọn ò di tiẹ̀. Ìdí ọ̀bàrà náà tẹnu dé kó kú. Ajá fọmọ tuntun jòjòló tó lóun ó sọkọ ìyá òun. A kì í ṣe èèwọ̀ ni. Bàbá.
Abẹni àbẹ̀kẹ́ wò ní tó fẹ́ ṣe iṣẹ́ kékeré ni kárí yọ̀nà lówó kékeré.
Bàbá, bí èlò?
Àpò 15.
Ẹ jọ, kí ni àpò 8 gan?
3,000.
Ok.
Títọ̀ ọ̀dẹ́ ó ná olówó púpọ̀ díẹ̀, 15,000.
Ah! Ah! Bàbá, òun ẹ sọ pé 3,000, tọ̀dọ̀ mi 15,000. Ìlọ́po márùn-ún owó tiẹ̀ lẹ́ní kèmí sọ. Kí ló dé ṣe bí àjọ wa náà ni?
Títọ̀ ọ̀dẹ́ rẹ ó gbé pẹ́ẹ́lí ju tiẹ̀ lọ. Ọ̀tọ̀ bá wa á tún nǹkan ṣe tún nǹkan ṣe kó tó di bá parí ọ̀rọ̀ rẹ̀. Iṣẹ́ bí làwọn fẹ́ ṣe káwọn èèyàn ó gbòòwò nǹkan fún kan ìkànnì wẹ́rẹ́ lèèyàn ṣe ní tá a fi pèlò rẹ̀ ń bẹ́ẹ̀ bí àmọ́ tọ̀dọ̀ ẹ̀ agbáradì nítorí a fẹ́ tún nǹkan ṣe nítorí ọ̀la lọ́nà olówó.
Ẹ ọ̀rẹ́ mi, àbí ṣé wàá kúkú join mi ní tọ̀dọ̀ mi ká kú máa ba tàwọn ọkùnrin jẹ́? Tọ̀dọ̀ mi cheap.
Bàbá, máa wá owó yẹn, ṣùgbọ́n kò kí ń ṣe nǹkan tó máa yá bẹ́ẹ̀ yẹn. Ó lè tó bí one week, ṣùgbọ́n.
Tó o bá ti rí i kó wá, àmọ́ ti tọ̀dọ̀ ẹ̀ yóò tètè ṣeé ṣe.
Ṣé tọ̀dọ̀ mi yẹn ti máa ready lọ́la? Mo fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́la.
Yóò ṣeé ṣe lọ́la tó bá ti délẹ̀.
Ó ṣó ò ní dúró dè mí ká yọ.
Àtọ̀dọ̀ yẹn pẹ́ ọ̀la.
Ọ̀rọ̀ rẹ̀ ó dayọ̀, ojú ò ní tẹ̀yìn méjèèjì, àwọn babalájẹ́ ayé ò ní jẹ́ ṣubú. Ọkùnrin ọmọ kó sí páńpẹ́ tiẹ̀, ìràwọ̀ wa tọkọ rẹ ní ó mọ̀.
Ẹ ṣé sá.
Ẹ kárí o. Fúnkẹ́.
Bàbá o.
Ọmọ rẹ gbogbo bí ojúkú. Kárí o.
Ẹ wò bàbá, mi ò láti sọ jù. Ṣé rí irú nǹkan tí àwọn arábìnrin tó kù mí báyìí sí ìtọ́ làwọn fẹ́ wọ́n ti ń bá wa ní.
O gbọ́ gbogbo tẹ́wọ́ kọ́.
Pátápátá.
Yìí ṣe fún ọ. Bí n bá ṣe méje rẹ̀ fún yín, ṣe 12 fún wọn.
Ẹ wò, nígbà tí ẹ máa ṣe fún mi, adágún torí nǹkan tó ń ṣẹlẹ̀ nígboro ń sìn yá bàbá èèyàn sunkún. Àwọn ọmọkùnrin kan sì wọ́n á gbé ọkọ̀ bọ̀gìnì ayọ́kẹ́lẹ́, ọkọ̀ tó yẹ pé irú àwọn ọkọ̀ yẹn ló wọ́n jù tó bá lọ sórí igbá, wọn sì ní kọ̀kọ́ lápò. Bóyá wọ́n á ní ni o, àgbọ́njù ló ń ṣe wọ́n ni o, àbọ̀ wọ́n ní òun fẹ́ mọ́. Àmọ́ èké tó bá jẹ́ nu ẹ̀, ìwọ tí ọkùnrin bẹ́ẹ̀ bá kọlù, ẹ bá ń gbọ́ one chance bàbá, àwa di pé ṣe lọkọ̀ gbá ọyẹ́ sára, kò sí owó.
Ó lọ jìbìtì akọ́hún.
Irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ mo fẹ́ kọ́ wọn lọ́gbọ́n.
Ó ti ṣe é ṣe.
Ọmọ tẹni gbogbo eré ni wọ́n ṣe.
Ìwọ.
Wọ́n dá kí wọ́n máa ṣe irú gbogbo eré yẹn kó má rí kọ̀ọ̀kan àbí ká tún ṣe bọ̀.
Ló fáwọn ará àta bíi tèmi kọ́.
Èmi ò lè lo ìtẹ́ yìí máa fún mi, èmi lò fẹ́yìn.
Lọ sí fáwọn ará àta wọn ṣe fẹ́ mi.
Fúnkẹ́!
Èké pa bá fọ́.
You!
Ọ̀dàlẹ̀ pa wá.
You? How could you? How could you stoop so low láti máa bá bàbá ìyá àjọṣepọ̀? Oh my God! Ìwọ gbàgbé ọ̀rọ̀ náà tó sọ pé abanijẹ́, ìjọ tó bá ti dẹ́kun àti banijẹ́, ọjọ́ náà la ó bá tiẹ̀ jẹ́ kanlẹ̀. Oh, anyway, mọ́mí, ṣé ẹ̀yin náà ti wá rí dájú pé ìyàwó mi Rẹ́nikẹ́ ń ṣe bí ẹ ṣe wà bí?
Bẹ́ẹ̀ni.
Rẹ́nikẹ́, let's get out there.
Ìyá wa, ìyá wa, ìyá wa, ìyá wa.
Fúnkẹ́! Mo máa jẹ́, má bínú torí Ọlọ́run, má bínú tó gbọ́. Ẹ Ayọ̀bámi, Wo
Ìyá wa. Ẹ jẹ́ àkọ́ ọmọ wa o, ó ṣe pàtàkì ẹ̀kọ́ ọmọ yìí. Mà pé ilé ọlọ́rọ̀, ilé ọlá lọmọ yín ti wá. Tí wọ́n á wá sọ́dọ̀ mi wá so oògùn tí ń gba ẹ̀sìn kí àwọn ọkùnrin kí ni ń wá kí. Owó wo ló fẹ́ ná tọ̀rí? Mo rí yín ná.
Bàbá.
Má bà kankan.
Bàbá.
Má bà kankan.
Bàbá.
Fúnkẹ́, I'm highly disappointed in you.
Ẹ jọ̀ọ́.
Ìwọ ó lọ ń bá bàbá rádaràga old fool yẹn, ó bá ní àjọṣepọ̀. Kí ló fẹ́ tí ò lè béèrè lọ́wọ́ mi kí n fún ẹ? Gbogbo ogún, gbogbo ọ̀rọ̀ tó wà tí ẹ àti Ayọ̀bámi ni. Kí ló ń wá kiri? Kí ni problem ẹ? Ìgbà wo ló bẹ̀rẹ̀ gbogbo pálapàla yìí torí Ọlọ́run? Fúnkẹ́, ìwọ aláìnítìjú, adójútì ni ọmọ ní ẹ. Ìwọ ló ń bọ ọmọ yìí jẹ́, òun bá Mọ́rẹ́nikẹ́ jẹ́. Kí lè rí ẹ nínú nǹkan tó wà nílẹ̀ yìí náà? Kò bá má jẹ́wọ́. Wo, jẹ́ kí n sọ fún ẹ, bó o fẹ́ bí o kọ̀, a máa ṣe ìgbéyàwó Ayọ̀bámi àti Mọ́rẹ́nikẹ́ lójú ẹ̀ náà ló máa ṣe. Ìwọ aláìnítìjú burúkú yìí.
Look at you. Nonsense.
Abanijẹ́ ooo. Abanijẹ́ ooo. Abanijẹ́ ooo. Ọjọ́ ò bá dẹ́kun àti banijẹ́.
La ó bá ọ jẹ́ o.
Ọjọ́ ò bá dẹ́kun àti banijẹ́.
La ó bá ọ jẹ́ o.
Olúwa gbà mí ó lọ́wọ́ abanijẹ́ kiri. Ẹni àfiṣẹ́rán tó gbé mi sórí tó rò mí kiri, Ọlọ́run kò rí ọ kíákíá. Àwí fún ọ ò gbọ́ o, aṣàlọ̀ fún ọ ò gbà, kí ló dé gangan? Ọjọ́ ò bá dẹ́kun àti bà mí jẹ́ tìrẹ abẹ́rẹ́ o, kò yá mọ̀ bẹ́ẹ̀. Abanijẹ́ ooo.
Abanijẹ́ ooo.
Abanijẹ́ ooo. Ọjọ́ ò bá dẹ́kun àti banijẹ́.
La ó bá ọ jẹ́ o.
Ọjọ́ ò bá dẹ́kun àti banijẹ́.
La ó bá ọ jẹ́ o.
Abanijẹ́ kú òṣì o. Abanijẹ́ kú ìyà o. Abanijẹ́ kú ọ̀fọ̀ o. Tara yín lẹ ṣe. Abanijẹ́ o, kò sí o, kú ìyà òkú ọ̀rọ̀. Ara yín lẹ ṣe. Ara yín lẹ ṣe o. Abanijẹ́ o.
Abanijẹ́ o.
Abanijẹ́ o. Ọjọ́ ò bá dẹ́kun àti banijẹ́.
La ó bá ọ jẹ́ o.
Ọjọ́ ò bá dẹ́kun àti banijẹ́.
La ó bá ọ jẹ́ o.
Kí ni mo ṣe fún ẹ gangan tó fi fẹ́ rí mi látọ̀?
Rí mi látọ̀.
Kí ni mo ṣe fún ẹ gangan tó fi fẹ́ rí mi látọ̀?
Rí mi látọ̀.
Ohun tó ṣe ló gbà o, ohun tí mo ní láti sọ nìyẹn. Ohun tó ṣe.